My name is Ademola. My spirit username is Olaife. Today I would like to perform heading drill. In this type of game, it gives you the ability to know how to knock the ball from the long distance. As time goes on, we understand what this drill is all about. I will use this medium to appreciate Oracle for the support given to this project and Andy Gray for the support given to this project as well. I say thank you so much. We appreciate. On to the field.
Olùkọ́ Jamiu ní dandan ni à. Ó bẹ gaji gaji pa. Olóò. Ẹja lọ.
Máa ṣó wọn, máa ṣó wọn.
Ẹja lọ.
Ìyá máa gbé kiri.
Àmọ́ la need ah need kó wa.
Ké fún ọ, ó gbọ́dọ̀ sún wọn. Ó gbọ́dọ̀ sún òkú àmì.
Nípa editing báyìí.
Jọjọjọjọ. Ti dábọ́ fún mi.
Àmọ́ lè mọ̀ sí
Súnmọ́ ẹgbẹ́ lọ́wọ́ fúnra. Súnmọ́ ẹgbẹ́ lọ́wọ́, súnmọ́ ẹgbẹ́ lọ́wọ́. Ẹ ṣó rẹ̀ dáadáa.
Ẹja lọ.
Ó ti gbélé.
Ẹ lọ́pọ̀ ẹ máa ṣe ìjọ mi.
Ṣé kò lọ ẹ̀kọ́ mi? Apá Simon ti bọ́lẹ̀. Ó yẹ ló burú.
Ó kú àṣà àṣà.
Kẹlẹ̀bẹ̀ kẹlẹ̀bẹ̀. Ó wà fílẹ̀ ó lọ ó lọ ó wí wọlé.
Gbẹjọba gbẹjọba. Mi ò lọ, ó lè lọ náà ni.
Lè lọ. Ẹ ta ló ní ilé sórí ikú?
A ní wọ́n sọ̀rọ̀.
Kwame súnmọ́jú díẹ̀ sí. Súnmọ́jú díẹ̀ sí. Súnmọ́jú díẹ̀ sí. Súnmọ́jú díẹ̀ sí.
Eégún mẹ́rin kó mọ́ kó wa.
Fẹ́ sọ.
Wọ́n ẹ̀ ní yọ. Kẹlẹ̀bẹ̀ kẹlẹ̀bẹ̀.
A ní wọ́n sọ̀rọ̀ mọ́.
Ẹ ò wá sọ mí lòdì gbà.
Súnmọ́jú.
Ṣé òun lẹ̀ ní tẹ́lẹ̀? Ó ti wú ẹ.
2 minutes sí wà.
2 minutes ti pè.